Birthday to you, many happy returns. Ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ rẹ̀ o. Happy birthday to you, many happy returns. Ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ rẹ̀ o. Yeah, congratulations, Pastor Ayorinde Eshobitan, on your birthday. We wish you long life and prosperity. Iṣẹ́ t'Olùgbàlà rán ẹ, àjẹyè ni wọ́n yóò jẹ́. Iṣẹ́ t'Olùgbàlà rán ẹ, àjẹyè ni yóò jẹ́. Àwa bá ẹ dúpẹ́ fọlọ́run bàbá lókè o. Àwa bá ẹ dúpẹ́ fọlọ́run bàbá lókè. Ìmọ̀ta ò ṣẹ láyé rẹ̀ la ṣe ń bá ọ yìn bàbá. Àwa bá ẹ dúpẹ́ fọlọ́run bàbá lókè. Èṣù ògbógbó láyé rẹ̀ la ṣe ń bá ọ dúpẹ́ o. Àwa bá ẹ dúpẹ́ fọlọ́run bàbá lókè. He has done so much for you. You cannot tell it all. If you have 10,000 tongues, it won't still be enough. Narekelemo. What shall you render to Jehovah? For he has done so very much for you. What shall you render to Jehovah? For he has done so very much for you.
Nara, nara, eh, narekele, narekele mo.
Alright, ijó tí o jó lánàá tó ń pariwo.
Tòní ńkọ́, tọ̀la ńkọ́, ọ̀túnla ẹ̀wẹ̀, ìyẹn ń bẹ níbẹ̀. Àwa la nílùú àtòrin, ẹ máa jó lọ.
Mo ṣe tọdún èyí, wàá ṣọ̀pọ̀ ọdún láyé o. Bọ́lọ́run tí ń bẹ àti ẹ̀mí rẹ̀ o. Ó máa jẹ wọn mọ́ láyé o. Aṣọ iyì rẹ kò ní fàya o. Ibi ìlépa rẹ̀ wà débẹ̀ dandan. Happy birthday to you, happy birthday to you. Bá mi Èso Bìtán, happy birthday to you. Gbogbo ọmọ rẹ pátápátá o, gbogbo wọn lọ ní kí ẹ. Bá mi Èso Bìtán, happy birthday to you. Gbogbo ìjọ Ọlọ́run pátápátá, gbogbo wọn lọ ní kí ẹ. Bá mi Èso Bìtán, happy birthday to you. AB Media kí ẹ, Isos Concepts kí ọ. Bá mi Èso Bìtán, happy birthday to you.